Èmi yóò yìn ọ́ bàbá. Bàbá dọ́pẹ́ mi bá mo wà láàyè. Bàbá dọ́pẹ́ mi bá mo wà láàyè o. Torí òkú mi kò lè yìn ọ́. Òkú mi kò lè yìn ọ́ bàbá. Òpó tó so ayé mi ró, òpó tí ó jẹ́ jábọ́, òpó tó so ayé mi ró látọdún yìí wá, òpó tí ó jẹ́ jábọ́. Igi lẹ́yìn ọgbà mi, ẹ má ṣe o bàbá. Igi lẹ́yìn ọgbà mi, ẹ má ṣe o bàbá. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ tún yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ. Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Fóore rẹ̀ lórí mi. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Àwọn tí ò tó mi wọ́n ti jáde láyé. Àwọn tí ò tó mi wọ́n ò sí lórí ẹ̀pẹ̀ mọ́. Kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Ọlọ́run, kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídúró mi ẹ ṣé o. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídúró mi ẹ ṣé o. Irú ìrírí tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí wọ́n rí gbà wọn kò rí gbà. Ibi tí mo gbà kọjá, àwọn kan gbàgbé sọdá. Oúnjẹ tó máa ra mi dán, àwọn kan jẹ tẹ̀mí bọ́. Gbogbo tó jẹ́ bàbàrà fún wọn, Ọlọ́run fi ṣàràfẹ́ mi. Torí mo rà gbà ní. Irú ìrírí o tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà. Ibi tí yẹn gbà kọjá, àwọn kan ti gbàgbé sọdá. Oúnjẹ tó máa ra mi dán, làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn, lọ́lọ́run fi ṣàràfẹ́ mi. Torí ẹ̀rọ àánú gbà ní. Ògbógo fọ́lẹ̀ mi. Ògbógo fọ́lẹ̀ mi. Lèmi aláìlébùyàn rárá. Ó dé padà wá gbógo fọ́lẹ̀ mi. Ó ṣé Jésù tó fìfẹ́ ládàá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bọ́ra. Olúwa lánàá rẹ̀ tó fìfẹ́ ládàá mi sí. Ògo ìyọ́lá ló yẹ wọ́n. Èmi ò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ò gbé ọ̀gá. Èló ni mo sọ fọ́ba ògo? Èló.
Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lóko. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa. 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 Èmi erùpẹ̀ lásán tó ṣe lẹ́nìyàn. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lóko. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa. Èmi lẹni táyé ti rò wípé kò lè dá ọkùnrin ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n. Ọ̀pọ̀ ló ṣe fáìbàrà kiri. Bí mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Torí pé ayé ò bá ó fọwọ́ ṣe òpè, ọ̀run ò bá ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Now we want to give God praise. We just want to thank God on behalf of our sister, our mother, our auntie, our everything, because it is just the grace of God and it is just by the mercy of God. So wherever you're watching from, join us and let's praise God together this morning. Hey, Father, we give you praise. We thank you, Jesus. Be thou exalted in Jesus' name. Hey, come on, come on, move your body, shake your body, shake your body. Ah, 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 ah. Ó ṣe mí dàbí òkú, ó pín mi ní ìpín tí yóò jọ tẹ́lẹ̀ kejì. Mi ò lálẹ́ òun, èmi ni àmì láṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi Yésù mi nílò, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè. Àmì lòun èmi lọ́mọ, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣòro ṣe mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní mi iye mi nù, ẹni orí mi kò rí kankan. Ẹni tí orí mi kò rí kankan. Ẹni tí orí mi kò rí kankan. Ẹni tí orí mi kò rí kankan. Come on, come on. Ó ṣe mí dàbí òkú, ó fún mi ní ìpín tí ọjọ́ tẹ́lẹ̀ kejì. Bí ìlànà òun, èmi ni àmì aṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn lómi, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Ó dá mi Yésù mi nínú, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè. Àmì orí mi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ìpín ló fi ṣèránṣẹ́.
She's having fun now.
Ojú ògo rẹ̀ ni. Orí mi yẹ nínú ẹni orí ẹ̀ orí kan. Ẹni tí orí mi orí kan.
She wants to go live.
Ẹni tí orí mi.
She wants to go live. Her phone is ringing. Ah, no decline.
Mo ṣe
Is it this house to Madam Project?
Tó bá rí bẹ́ẹ̀, ìjú ọpẹ́ rẹ̀ dá.
Ó ṣe mí láàánú. Èmi á polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Èyí àá máa polongo. Ó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èyí àá. Tó bá rí bẹ́ẹ̀, mo ní kò sógun yé, ó ti kú. Kò sógun á, níbo ló lọ? Kò sógun káwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀. Ẹ máa ṣe ó, bàbá. Kò sógun yé, kò sógun yé, ó ti kú. Kò sógun á, níbo ló lọ? Kò sógun káwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀. Ẹ máa ṣe ó. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídùúró mi, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Ẹ̀yin ni bàbá tó ń tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá. Ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá. Torí kan tó dá ayé lẹ́yìn tí wà àtọ́dá ọ̀run lẹ́tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí orúkọ tó gbà mí là ó. Orúkọ tó gbà mí là ó. Aládé ìwúrà ni àwímáyẹ̀wò àsọ̀rọ̀.
Happy birthday, Dad.
Orúkọ tó bá mi là ó, tó múnú mi dùn, tó bá mi lọ wúrà. Aládé wúrà ni àwímáyẹ̀wò àsọ̀rọ̀. Àmọ́ pé wá
Everybody for 2 seconds.
Tẹ́wọ́ pẹpẹ wa lórí o.
Aliyah, again.
Ijó kí bàbá kí bàbá. Ijó kí bàbá jẹ́.
Ijó ọpẹ́ mi rèé. Ijó ọpẹ́ rẹ̀ dà sẹ́sẹ́sẹ́. Ijó ọpẹ́ mi rèé. Ijó ọpẹ́ rẹ̀ dà sẹ́sẹ́sẹ́. Ijó ọpẹ́ rẹ̀ dà. Bóyá mo ríre, mo ríre, mo ti ríre gbà ó. Ó ṣe mí lóore, mo ríre gbà. Mo ríre, mo ríre, mo ríre gbà. Ó ṣe mí lóore, Ṣe kábíyèsí. Ọba tó ń gbàdọ̀ balẹ̀, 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 èmi ṣe kábíyèsí rẹ̀. Ló wá àdá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ọlọ́run àdá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Then this one is a special number for you. Olúwa bá mi rìnrìn àjò. As we are journeying, your journey into another year, this is your prayer point and this song is for you. Are you ready? Come on. Hey. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Olúwa bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Olúwa bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Tó bá bá mi rìnrìn àjò, ayé mi á dùn wò. Tó bá bá mi rìnrìn àjò, ọkàn mi á balẹ̀. Tó bá bá mi rìnrìn àjò, ayé máa mọ̀ pé mo lọ́lọ́run. Olúwa bá mi rìnrìn àjò, ọ̀rọ̀ mi kò dayọ̀. Dákun bá mi rìnrìn àjò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Olúwa bá mi rìnrìn àjò nínú ọdún tí mo wà yìí. Jọ̀wọ́ wá bá mi rìnrìn àjò, káyé mi ní ìtumọ̀. Olúwa bá mi rìnrìn àjò, èyí lẹ̀bẹ̀ mi. Fà mí lọ́wọ́ dání, kó máa tẹ̀lé mi o. Ibi tí mo bá lọ, máa bá mi lọ. Ibi tí mo bá wà o, wà pẹ̀lú mi. Olúwa bá mi rìnrìn àjò, ọ̀rọ̀ mi kò dayọ̀. Olúwa bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Olúwa bá mi rìn. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ayọ̀ mi lè fẹ́, ayọ̀ mi lè bèrè, ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú àlàáfíà. Nínú owó, nínú ọlá ńlá, pẹ̀lú ẹ̀mí gígùn. Olúwa bá mi rìnrìn àjò, ọ̀rọ̀ mi kò dayọ̀. Má sọ mí dá láyé mọ́ṣú, káwọn ọ̀tá mi kọ́ máa rìnrìn níwájú mi. Kó gbé mi ga jọ̀tá mi lọ nínú ọdún mo wà yìí. Kí ògo máa bá ògo nínú ayé mi, kí ògo máa bá ògo nínú ilé mi. Kí n máa rí bá ti ṣe, kí n máa rọ́nà gbígbà. Jọ̀wọ́ wá bá mi rìnrìn àjò nínú ọdún tí mo wà yìí. Olúwa bá mi rìnrìn àjò, èyí lẹ̀bẹ̀ mi. This is my heart cry. Ọlọ́run wá bá wọn rìnrìn àjò. Olúwa bá wọn rìnrìn àjò. Ọ̀rọ̀ wọn kò dayọ̀. Olúwa bá mi rìn, Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Olúwa bá mi rìn, Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. I will sing that song again. I want you to make a wish. Pray to God. Just make a Song. I want to just make a wish. Hey, Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Dákun bá mi rìnrìn àjò yìí o. Ẹ̀bẹ̀ mi ló bẹ̀. Jọ̀wọ́ bá mi rìnrìn àjò nínú ọdún tí mo wà yìí o. Olúwa bá mi rìnrìn àjò. Èyí lè bẹ̀ mí. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dà. Olúwa bá mi rìnrìn. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dà. Olúwa bá mi rìnrìn. Olúwa bá mi rìnrìn àjò. Ọlọ́run bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó ti fi gbà kan rí jọ́mọ́ tuntun. Kò sóhun bí ọmọ. Ẹ ti fi gbà kan rí jọ́mọ́ tuntun. Kò sóhun bí ọmọ. Ẹ ti fi gbà kan rí jọ́mọ́ tuntun. Kò sóhun bí ọmọ. Ọmọ ooo, ọmọ ọmọ èrè ayé. Kò sóhun bí ọmọ. Ọmọ ọmọ èrè ayé. Kò sóhun bí ọmọ. Ọmọ tuntun, ọmọ tuntun, àlejò ayé kò wá wọ̀. Kò sóhun bí ọmọ. Ọmọ tuntun, ọmọ tuntun, àlejò ayé kò wá wọ̀. Kò sóhun bí ọmọ. And then the last one. He said, láti inú ọdún títí dọ̀nà. Àwọn tọ́pọ̀ ìpè ikú ọmọ mi. Mo rágbòrò délé olójì àwọn tí ò fẹ́ràn ayé rárá. Bàbá ó ṣọ́ mi, orí rẹ̀ yíyá làkàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, ó ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo wá rí pé ó ga òkú. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ó ṣe Olódùmarè, ó ṣe. Ìgbà tí mo rò, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Tó bá rí bẹ́ẹ̀ sọ wípé I never see this kind God before. No, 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 no. Okay, special request. The song is by my mother, Ọ̀túngbàlàgbé. Okay. Wàá máa gbé mi nínú. Wàá máa gbé mi nínú, wàá máa gbé mi lọ́rùn. Wàá máa ta mí gọ̀ọ̀gọ̀ bí ẹni tí olówó lọ́rùn. Wàá máa rán mi síwájú, rán mi sẹ́yìn torí ó kò nínú rẹ̀. Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Mo tún ní ìwọ lèmi ó máa bọ̀. Ìwọ lèmi ó máa bọ̀. Ìwọ lèmi ó máa bọ̀ láyé. Ayé mi ló mọ̀, ọmọ mi ló mọ̀, ẹbí mi ló mọ̀. Ìwọ lèmi ó máa bọ̀ láyé. Ìwọ lèmi ó máa bọ̀. Ìwọ lèmi ó máa bọ̀. Happy birthday to you. Happy birthday to you. Everybody sing. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday. Everybody. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù bàbá. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi fún Ọlọ́run. Ọlọ́run mi tó ń bọ̀ wá gbéga. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ọ̀rọ̀ kò máa tó fún ìrẹ́. Ẹ ṣé o bàbá. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ọ̀rọ̀ kò máa tó fún ìrẹ́. Ẹ ṣé o bàbá. Ọlọ́run mi, Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo kọ. Torí iná ayé mi ò jẹ́ kó jó mi tọmọtọmọ. Kí ni mo ní tí mo lè mú wá? Ọlọ́run tí ò gbà kí iná ayé jó yín. Iná ayé ò jó yín tọmọtọmọ. Iná ayé ò jó yín tẹbí tará. Iná ayé ò jó yín tiṣẹ́tiṣẹ́. Iná ayé ò jó yín tilétilé. Iná ayé ò jó yín níbi gbogbo. Elédùmarè, ìwọ làwa gbéga. Bí a bá ní ẹgbẹ̀rún ahọ́n kò máa tó láti yin Elédùmarè ọba. Even if we have 10,000 tongues, it's not enough to praise you. Iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni a lè tí a lè mú wa? A sọ pé àwọn ilé ayé ọ̀gbọ̀n Ọlọ́run mi. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe yìn ọ́. Èmi mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń dúpẹ́. Èmi mọ rírì rẹ, torí náà ni a ṣe yìn ọ́. Fathia Williams mọ rírì rẹ, torí ẹ̀ ló ṣe ń gbégbá ọpẹ́. Ọlọ́run tẹ́wọ́ gbà ìwọ, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà ìwọ, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà ìwọ, tẹ́wọ́ gbà ìwọ, bàbá mi olóore. Ẹ sọ bẹ́ẹ̀, tẹ́wọ́ gbà ìwọ, bàbá mi olóore. Ẹ̀kọ́ lẹ́ẹ̀kan sí. Tẹ́wọ́ gbà ìwọ, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà ìwọ, bàbá mi olóore. Happy birthday to you, ma. Long life and prosperity. Bless you.
God bless your name.
Thank you so much. You have actually been God bless you. God will uplift this band.
Amen.
Amen. Thank you, God. Ẹ ṣé, mo dúpẹ́.
Happy birthday.
Ẹ lọ, ta ló máa lọ bèrè bóyá breakfast ti tán? Pé ṣé a ṣe wá jẹ breakfast? Báwo ni?
Fine, ma. Happy birthday, ma.
Ẹ fẹ́ fi sí kinní o, don't just, I want to send it to.
Okay, you can send it.
I want to post it. Àti bá ti cancel máa lọ.
Wait, no, fẹ́ gbé kúrò, máa gbé kúrò.
Okay. Báwo ṣe máa ṣe ìnáwó? Hello, Ross. How do I post this?
Okay.